Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo títí ń gbọ́ mi, a kú ìgbà àti àsìkò yìí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí àwọn ọ̀gá níyìn, ọ̀mọ̀wé ọmọọba Honourable Deputy. Bákan náà ni a kí Ọlọ́run ọ̀gá àgo jùlọ, ọba láéláé, ọba tiwa, ọba títa yà nípẹ̀kun, ọba tó máa bẹ nígbà tí ayé ń bẹ, ọba tó tún máa bẹ nígbà tí ayé kò ní sí mọ́. A kí Ọlọ́run ọ̀gá àgo jùlọ bẹ́ẹ̀. Bákan náà, ètò tá a gbé kọjá lọ ní, tá a sọ kọjá lọ ní ọ̀sẹ̀ tó kọjá, ó dá lórí the real women. But ní ọjọ́ ti tòní, ọ̀rọ̀ tá a gbé lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí ìmọ̀lóláyé tẹ́ máa mú wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ó dá lórí Ramadan. A rí i pé oṣù Ramadan, oṣù tí ń bọ̀, ó ti ń bọ̀ lọ́ọ̀kan, ó ti súnmọ́ wa pẹ́pẹ́pẹ́. A rí i pé kálukú wa lọ́tùn lósì, àwọn tá a jẹ́ mùmínì òdodo, a ti ń gbìyànjú, a ti ń ṣe preparation sílẹ̀ fún oṣù Ramadan. Oṣù Ramadan yìí, èyí tá a mọ̀ sí oṣù àánú, oṣù àpọ́nlé, oṣù àlùbáríkà, oṣù tí Ọlọ́run yọ́nú sí jùlọ ni oṣù Ramadan, jẹ́ pé à ń ṣe ní ọdọọdún, tí à ń fi ara gbàwẹ̀ ní ọdọọdún gẹ́gẹ́ bí ẹ̀rù Ọlọ́run. Àmọ́ kí ni Ramadan yìí bá dé gan, àti pé báwo ni a ṣe ń rí oṣù tí a fi ń gba ààwẹ̀ tí à ń gbà? Kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ìwé mímọ́ nílẹ̀gbẹ́. Tí a bá wò dáadáa, nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dá ayé òun ọ̀run, ní ọjọ́ kejì, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ Ọlọ́run tí Ọlọ́run gba ọwọ́ ẹ̀dá ń dá, tí Ọlọ́run gba iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Tí a bá wò ní ọjọ́ kejì, Bíbélì sọ pé Olúwa sì dá ìmọ́lẹ̀ ńlá méjì, ìkan yóò máa ṣe àkóso ọ̀sán, nígbà tí ìkan yóò máa ṣe àkóso òru. Ní tó túmọ̀ sí pé ní daytime, oòrùn ni yóò jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ayé. Tí ó bá di ní alẹ́ mọ́ òru, ìyẹn ìgbà yẹn gan ni òṣùpá yóò ṣe kíni, yóò fi ara hàn. Olúwa ló ṣe ètò àwọn ìmọ́lẹ̀ ńlá wọ̀nyí. Bíbélì sì fìdí ẹ̀ múlẹ̀ pé Olúwa ṣe àwọn ìmọ́lẹ̀ ńlá wọ̀nyí fún ìgbà àti àkókò, láti máa fi wo àkókò. Ìyẹn mean pé time, láti máa fi máa wo àkókò. Òun ni Ọlọ́run ló ní, Ọlọ́run fi gbé ìmọ́lẹ̀ ńlá méjì sílẹ̀ yìí náà tí Ọlọ́run fi gbé kalẹ̀. Náà tí ẹ bá wò dáadáa wípé tí a bá sọ pé aróṣù tàbí àrí oṣù, aróṣù tàbí àróṣù nínú ètò Ramadan, aróṣù àróṣù kì í ṣe mímọ̀, kì í ṣe ìmọ̀ lórí ẹ̀sìn. Ìmọ̀ pé a fi ń rí oṣù, ìmọ̀ tó wà technique ni, ó wà technique, ó dá dúró ní ààyè ọ̀tọ̀ ni, nítorí pé kí ẹ̀sìn tó dé la ti ń rí oṣù, kí ẹ̀sìn tó dé sínú ayé la ti ń rí oṣù, either ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ẹ̀sìn Muslim tàbí ti àbáláyé ni a ti ń rí oṣù. Bẹ́ẹ̀ nítorí mo sì máa ń rántí nígbà tí àwọn bàbá wa sọ ní àìgbẹ́ pé ó di òṣùpá 3 tí mo ti rí Lámúrín last, ìyẹn túmọ̀ sí pé ó ti di 3 months tí wọ́n ti gbúrò ẹni ẹ̀ last nìyẹn. And then tá bá dẹ̀ sọ nípa rírí oṣù, every blessed month ni à ń rí, ni oṣù máa ń lé lójú ọ̀run. Every blessed month, kò sí oṣù kan tó lé tí a rí ipa rẹ̀ lójú ọ̀run nínú ìrìn àjò wa nínú ayé yìí, nítorí pé wọ́n ní ṣe pẹ̀lú àkókò wọn láti jẹ́ ìwúlò fún àwa tí a jẹ́ ẹ̀dá adarí ohun tí à ń bẹ ní òkè èèpẹ̀. Tí a bá wò dáadáa, báwo la ṣe ń rí oṣù, báwo lóṣù ṣe ń occur, báwo ni new moon ṣe ń occur? Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ tí ká gbọ́ bí yé dáadáa. Tí a bá fẹ́ rí oṣù, ṣé rí moon ó dá dúró lọ́tọ̀, sun ó dá dúró lọ́tọ̀.
Gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, tí oòrùn bó ṣe ń move yẹn, bẹ́ẹ̀ náà ni òṣùpá náà move, bẹ́ẹ̀ náà ló ń move. Àmọ́ tí a bá fẹ́ wò dáadáa, a rí i pé ní déédéé ìgbà tí oòrùn àti òṣùpá bá ṣe déédéé ara wọn, tó pé ní the same hour, the same minute, the same seconds, ó bá ṣe déédéé ara wọn láàrin ìṣẹ́jú kan tó ṣe déédéé ara wọn yẹn, ìgbà yẹn gan là ń pè ní new moon. Ìgbà yẹn gan ni oṣù tuntun fi ara hàn. Ìgbà yẹn gan ni a rí oṣù. Bí a ṣe ń rí oṣù nìyẹn. Nítorí pé Ànábì wa, Prophet Muhammad sallallahu alaihi wasallam, ó sọ pé ó ní ẹ̀yin jọmọ́ mi, ó ní ẹ má dúró sí ìlú Mẹ́kà nìkan, ó ní ẹ jáde, ẹ wá ìmọ̀ lọ. Tí ó tún là, ó ní tí lọ dé ilẹ̀ China ní kẹ́ kí ni, ní kẹ́ fi wá ìmọ̀ lọ. Ní tó túmọ̀ sí pé Ànábì wa, Prophet Muhammad, ó ti ṣe àlàálẹ̀ fún wa. Kò fi ọwọ́ pàǹpà mú wa mọ́lẹ̀, kò ìmọ̀ tó ní kò dá òbò mọ́lẹ̀. Ó tún spread ẹ̀, ó tún sọ pé ká náà ká tó wá sí ni. Kò sọ pé ìta gbé dání yìí o, kò sọ pé ètò òun fún wa yìí nìkan ní kí á tẹ̀ bá ti. Ó ní ká ṣe kí ni, ó ní ká tún wá sí, pé ká kúrò ní ìlú tàwa yìí, ká tún lọ sí ìlú ibòmíràn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run, ìríjú ikọ̀ Ọlọ́run, Ànábì wa Prophet Emmanuel sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ó ṣe fi ìgbékalẹ̀ sí ilẹ̀ nípa rírí oṣù. Kódà àìmọye ààwẹ̀ tí Ànábì wa Prophet, àìmọye ààwẹ̀ tó ń gbọ́n gbà tó jẹ́ pé wọ́n sọ pé oṣù ti lé ni, wọ́n sọ pé oṣù ti lé ni. Bódẹ̀ sọ pé oṣù ti lé náà bẹ́ẹ̀ náà, ó ń tẹ̀ sí ni, ó ń tẹ̀ sí iwájú ni, ó ń gba ààwẹ̀ tiẹ̀ lọ ni. Gbogbo ẹ̀ náà kọ́ ni òun náà rí oṣù tàbí kò rí oṣù. Bí a ṣe ń róṣù nìyẹn. And tí oṣù bá dẹ̀ kọ́ lé for the first time pé oṣù yìí bá lé báyìí, ní area America lọ ni ó ti kọ́ gbé ọ̀kọ̀ due to climate. Area àwọn ènìyàn gbé ọkọ̀. After some hours ni àwọn Saudi máa rí. Then after some hours again náà ni wọ́n máa rí ní north ní Nàìjíríà níbí. After some days and hours, táìmù ẹ̀kọ́ ló ṣe máa rí ní south ní Nàìjíríà níbí. Ló fi já sí pé tí wọ́n bá gbọ́ pé àwọn tí north wọ́n announce pé wọ́n ti rí oṣù, so àwọn south níbí wọ́n ṣe support, tí wọ́n tún mọ̀ pé òṣùpá kan náà ni, kò pé méjì, tí a fẹ́ fi mọ̀ pé oṣù lé àbóṣù lé. Kò sẹ́ni tó dá ní òṣùpá lọ́tọ̀, bí epo òṣùpá kan ṣe ń lọ ká gbogbo ayé worldwide at a time nínú ìrìn àjò ayé yìí. So nípàdé yìí, a rí oṣù, a rí oṣù kò gbọ́dọ̀ máa fa argument láàárín àwa tá jẹ́ ẹrúsìn Ọlọ́run nínú ìrìn àjò ìgbésí ayé wa. Ẹ jẹ́ ká gbà fún àwọn onímọ̀. Àbí àṣà àwọn aláṣà wa ní pé gbà fọ́gà ẹ̀, ẹ̀yin náà ẹ gbà fọ́gà yín. Jẹ́ ká gbà fún àwọn onímọ̀. Bí a ṣe ń rí oṣù nìyẹn, ìpìlẹ̀ bí a ṣe ń rí oṣù nìyẹn. Oòrùn àti òṣùpá tó ń bá ṣe déédéé ara wọn ní déédéé àkókò kan náà, ìṣẹ́jú kan náà, oṣù ti lé ni, oṣù ti lé ni. Now, tí a bá wá wo ti ọdọọdún yìí, tí ṣe oṣù àpọ́nlé, oṣù àlùbáríkà, oṣù Ramadan tí à ń wọ̀ lọ nínú, tí a máa bọ́ sí nínú oṣù tó ń bọ̀ yìí, tí a bá wò dáadáa, mo ti sọ sáájú pé gbogbo ìgbà ni oṣù máa ń lé. Oh, I mean, oṣooṣù ni oṣù máa ń lé, every month ni oṣù máa ń lé. Àmọ́ nítorí pé èyí tó jẹ́ ti Ramadan yìí, ó bọ́ sínú ẹ̀sìn, ló fi jẹ́ pé ó jẹ́ pé òkìkí rẹ̀ ó fẹsẹ̀ rinlẹ̀, ó fẹsẹ̀ múlẹ̀, ó fẹsẹ̀ rinlẹ̀ ju àwọn others oṣù tó kù lọ nínú ayé yìí. Ló fi jẹ́ pé ẹlòmíì believe pé, ah, tí oṣù bá ti lé, ìgbà yẹn gan ni àwẹ̀ Ramadan bẹ̀rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo oṣù lóṣù máa ń lé, ìta mọ̀ sí new moon, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe ń bá ṣe pé new moon. Then tí a bá wò dáadáa, Nípa oṣù tó ń lé yìí, ẹ jẹ́ ká fi tí eléyìí ṣe example. Tí ẹ bá wò dáadáa ní ọdún yìí, oṣù máa lé ní on the 1st of April, ní after 7 a.m. ní oṣù máa lé ní on the 1st of April ní oṣù máa lé ní after 7 a.m. And then tá bá dẹ̀ wò dáadáa, gẹ́gẹ́ bí ìmọ̀ àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ni wípé tí oṣù bá ti, tí wọ́n bá ti kí ìrun àsúbà kí oṣù tó lé, kò sí ààwẹ̀ ní ọjọ́ yẹn. Tí wọ́n bá ti kí àsúbà kí oṣù tó lé, kò sí ààwẹ̀ ní ọjọ́ yẹn. So nípàdé yìí, ní tí ààwẹ̀ bá máa wáyé, a jẹ́ pé ó di ní on the 2nd of April ààwẹ̀ máa wáyé. But nítorí pé àwọn aláìmọ̀kan àìmọ̀kan, on the 2nd yẹn ni àwọn ẹlòmíì ṣe máa kí aṣáámú, ló máa ní kó ṣe fẹ́ kí aṣáámú tí wọ́n ṣe abẹ́rẹ́ àwẹ̀ ní on the 3rd, tó sì yẹ kí ó rí bẹ́ẹ̀. On the 2nd, gẹ́gẹ́ bí accordingly to the knowledge, on the 2nd làwẹ̀ bẹ̀rẹ̀ for this year. April 2nd làwẹ̀ bẹ̀rẹ̀ for this year. Bí ó ṣe rí nìyẹn ní ọ̀kan ọbẹ̀. Àwọn tó bá rí lójú tó pé àsìkò gbà mí láàyè lọ títí àtọ́wá ní tó bá rí lójú, a ní àǹfààní láti pè sórí fọ́nrán tẹ́ fi ń wò mí yìí láti jọ jomitoro ní ọ̀rọ̀ lórí ẹ̀ àti láti fi ẹ̀ láti wá sí bó bá tí àti bí ó ti yẹ. And then tí a bá tó àwò dáadáa nínú oṣù Ramadan yìí náà, nínú oṣù Ramadan ní Ọlọ́run gan fúnra rẹ̀ sọ Alukuran kalẹ̀ fún ànábì wa Prophet Muhammad sallallahu alaihi wasallam. Nínú oṣù Ramadan la sọ Alukuran kalẹ̀ fún. Lọ́nà sọ Alukuran kalẹ̀ nínú oṣù Ramadan ni, gẹ́gẹ́ bí Israel ṣe carry out nínú ìrìnàjò yẹn. Then tí a bá dẹ̀ tó wá ń sọ nípa Lailatul Qadri, tó bá tó wá ń sọ nípa Lailatul Qadri, ó gẹ́gẹ́ bí Muhammadu wa, Prophet Muhammad, gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní pé gẹ́gẹ́ bí àlàálẹ̀ wípé tí ó bá ti ń kù 10 days kí ààwẹ̀ parí, tó bá ti ń kù 10 days kí ààwẹ̀ parí, láàárín 10 days interval yìí, ìgbà yẹn gan ni Lailatul Qadri máa ń occur, time ló máa ń ṣẹlẹ̀. Àwọn màlàíkà yìí, gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe pátá láàárín wákàtí kan ni. Out of 10 days yìí, láàárín wákàtí kan ni ní gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ tó fẹ́ ṣe. Ọjọ́ tó wá bọ́ sí ni àwọn èèyàn mọ̀ ní Prophet Muhammad sọ̀rọ̀ ló fi dé mọ́ pé tí ààwẹ̀ bá ti ń kù 10 days, ẹ máa gbàdúrà, ẹ sì máa bẹ Ọlọ́run ní gbogbo òru 10 days kí táwẹ̀ fi máa parí yẹn, kẹ́ fi máa bẹ Ọlọ́run láti bẹ lọ. Ọjọ́ tó máa bọ́ sí Lailatul Qadri yìí, ọjọ́ yóò á ṣe kòńgẹ́ rẹ̀ nínú ìrìnàjò. Àmọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ tí ń tẹ̀síwájú, ìmọ̀ tó fi yé wa pé àwọn ìgbà tí oṣù lé, definitely ìmọ̀ náà ló padà tún fi yé wa pé ọjọ́ tí Lailatul Qadri máa bọ́ sí náà máa bọ́ sí ní ọdún tọdún yìí, nínú ààwẹ̀ tọdún ọdún yìí, Lailatul Qadri ó máa jẹ́ on the 25, on the 25th of April ní òru. Àní tó dẹ̀ sọ nípa òru nínú ìmọ̀, òru ti bẹ̀rẹ̀ láti aago 8 alẹ́. Òru ti bẹ̀rẹ̀, 8 p.m. lóru ní òru ti bẹ̀rẹ̀ títí wọ a minute to 12 lóru, títí wọ a minute to 12 lóru. Nínú ìmọ̀, 8 minutes, I mean, nínú ìmọ̀, 8 p.m. ni wọ́n ti bẹ̀rẹ̀, ní òru ti bẹ̀rẹ̀ títí wọ a minute to 12 ní òru. Tó bá ti ń kọjá past 12, àti bọ́ sí ọjọ́ kejì nìyẹn. Torí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ní kùtùkùtù òwúrọ̀, ní kùtùkùtù òwúrọ̀, Maria àti Maria Magdalene wọ́n gbéra, wọ́n sì lọ sí ibojì Jésù. Wọ́n sì rí i pé wọ́n ti ṣí òkúta ibojì náà, wọ́n ti ṣí kúrò. Wọ́n sì bá ọkùnrin kan tó jókòó sí ẹ̀gbẹ́ ibojì náà. Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé Ìyẹn sì, ọkùnrin náà sì bẹ̀rẹ̀ pé, ta ni ẹ̀yin wá? Wọ́n ní ọkùnrin tó ń sin sí yìí ni àwọn wá wò. Wọ́n ní ẹ lọ, ó ti jí dìde. Ẹ lọ, ẹ lọ kéde rẹ̀ fún ẹ pé ó ti kúrò níbojì o, ó ti jí dìde. So ní tó túmọ̀ sí pé àárọ̀ kùtù fẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti past 12. Dúpẹ́ àti bọ́ sí second day, ó ti bọ́ sí past 12 ní àárọ̀ kùtù fẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀. So ní tó túmọ̀ sí pé ní Lailatul Qadr ti ọdún yìí, a rí nínú from 8 p.m., 9 p.m., 10 p.m., 11 p.m. and to 12 p.m. ní on the 25th of April, oṣù tí ó ń bọ̀ ni a máa rí gẹ́gẹ́ bí ìmọ̀ ti gbé kalẹ̀. Nítorí pé nínú ìmọ̀, ẹ̀ẹ̀mẹ́ta ni Ọlọ́run sọ nípa Lailatul Qadr nínú Quran. Ẹ̀ẹ̀mẹ́ta ni Ọlọ́run sọ ní ipa rẹ̀. So ní alphabet Lailatul, alphabet Lailatul gan fúnra rẹ̀, alphabet mẹ́sàn-án ni. So mẹ́sàn-án àkọ́kọ́, mẹ́sàn-án kejì, mẹ́sàn-án kẹta, tá bá ríra, ó jẹ́ 27. Nítorí tó túmọ̀ sí pé tí a bá wo traces bí Lailatul Qadr ṣe máa, ibi tó máa bọ́ sí, date ọjọ́ gbọ́dọ̀ bọ́ sí odd number. Tó bá ka 9, 9 mẹ́ta, ó máa fa 27. 27 yẹn, 2 plus 7 is 9. So most of the time, or ká sọ pé all the time tí Lailatul Qadr gan máa ń bọ́ sí, date yẹn gbọ́dọ̀ bọ́ sí odd number nípa calculation yẹn. And then tá bá dẹ̀ wo ti ọdún yìí, gẹ́gẹ́ bí mo sọ, mo ní on the 25th, tó túmọ̀ sí pé 2 plus 5 ó máa fa ní 7. 7 is odd number nínú ìrìn àjò yẹn. And then kí ni ìtumọ̀ Lailatul Qadr gangan fún wa rẹ̀? Qadr yìí dúró fún òru. Ní èdè Lárúbáwá ní Lailatul Qadr, ní èdè Lárúbáwá nìyẹn. Ní ìtumọ̀ rẹ̀ nílẹ̀ káàrọ̀ ojíire, Qadr yẹn dúró fún òru. Lailatul gan dúró fún agbára, tó túmọ̀ sí pé òru agbára, òru agbára, òru agbára tí àwọn màlíkà ń sọ̀kalẹ̀, tí wọ́n ń wo, tí wọ́n fi sọ pé, ẹ̀yin màlíkà, ẹ sọ̀kalẹ̀, ẹ lọ wo àwọn ẹrúsìn mi, ẹ wo bó ṣe ń sìn mí, ìbọn Ọlọ́run. Àwọn ẹrúsìn tí ẹ sọ lóye kí náà pé ṣé o lè máa mọ Ọlọ́run, ẹ lọ wo bó ṣe ń sìn mí Ọlọ́run ní wákàtí yìí. Táìmù ẹni àwọn màlíkà máa ń sọ̀kalẹ̀ láti wá bẹ iṣẹ́ àwọn tó ń gbààwẹ̀, àwọn tó ń ṣàdúrà, láti wá bẹ̀ wò nínú àsìkò yẹn, láti dé adé wọn ládé, láti ṣe kíni, láti dé adé wọn ní adé ní for that period. Ló fi túmọ̀ sí pé Lailatul Qadr, ìtumọ̀ ẹ̀ ní òru agbára. Òru agbára ní ìtumọ̀ ẹ̀ ní Yorùbá, òru agbára. Ẹlòmíì kan máa ń gbọ́ Lailatul Qadr, kò mọ̀ túmọ̀ rẹ̀. Òru agbára ni Quran pè fún wa, òru agbára ni. So nípa dé yìí, tí ọdún yìí ń bọ́ sí on the 25th April for this year, ní ti láti ọdún yìí ni ó bọ́ sí. Àmọ́ àwọn ènìyàn wa, àtọ́ aṣọ di program, àti sọ di event tó yẹ pé Lailatul Qadr tó yẹ pé ẹ̀kọ́ sílẹ̀ kó wáyé. A wá rí ẹlòmíì lè sọ pé Lailatul Qadr ti most àwọn on the 5 ni o, ẹlòmíì máa pé tó on the 10, tẹ̀lé máa sọ pé wọ́n sọ pé on the 15, tí kò sí bẹ́ẹ̀, nítorí pé àwọn ètò tàbí àbí àwọn program tá a lè máa tó bá jẹ́ pé àwọn program tó pé àkànrántí lọ́dọọdún ni, tó pé àkànrántí ẹ̀ ní ọdọọdún, ìyẹn la lè máa gbé sí, a lè fún ní time tó ń wà ká gbé sí. Yes, time tó wà lè gbé sí. Ẹ wo Christmas nísìnyí, tàbá ní pé ká tọ̀nà náà gọ́gọ́ lọ, kì í ṣe ohun tó ṣe lọ́jọ́ Christmas gọ́gọ́ náà ní lọ́fíìsì bẹ̀bẹ̀ fún ìrántí lọ́jọ́ fix sí December 25 fún ìrántí, ó ti wà fixed ní àárín ẹ̀. But tá bá sọ nípa Lailatul Qadr, ó sì yẹn exist. Lailatul Qadr ó sì ṣe kí ni, ó sì yẹn exist. So ó wá dẹ́ kí a wá ìmọ̀ láti follow up bó ṣe ó sì yẹn exist dọ́là dọ́là ló sì yẹn exist, tó túmọ̀ sí pé àsìkò tó máa sọ̀kalẹ̀ náà, àsìkò yẹn kò ní yàtọ̀ gẹ́gẹ́ bí ètò Ọlọ́run tí wọ́n máa ní kí ẹ máa sọ̀kalẹ̀ tó máa láti fi Nígbà màlẹ́kà máa sọ̀rọ̀, táwọn màlẹ́kà máa sọ̀kalẹ̀ láti máa fi àmì ṣàdúrà wa, láti máa ké fún wa pé àlàáfíà ni o, àlàáfíà ni o, àlàáfíà ni o. So bí ìlàdọ̀ ọdún ládìkọ́dọ̀ ọdún yìí bí ó ṣe rí nìyẹn, àti bí a ṣe ń rí oṣù ní oṣooṣù, apart from Ramadan period alone, bí ó ṣe rí náà ni mo jẹ́ kí ẹ gbọ́ yẹn. Tó mo máa fi eléyìí máa ṣe àlọ́ fún wa. Iléèwé kan wà tó ṣe pé iléèwé ẹ̀kọ́ àgbà, the Exceptional Joseph Adult School. Àwọn tá a bá nífẹ̀ẹ́ sí, a ní àǹfààní láti pè sórí fọ́nrán nọ́mbà tí ẹ fi wò mí yìí, màá link yín to that line office wọn. So mo fẹ́ kí a fi sí ọkàn. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì náà, the Perfect, ẹlẹ́ẹ̀kejì náà, òun náà sọ nípa the Perfect Enterprises. The Perfect Enterprises yìí, àwọn ń dì lórí properties làwọn ń dì lórí ẹ̀ pẹ̀lú. Ó fẹ́ ra ilẹ̀, ó fẹ́ ta ilẹ̀ ní, ó fẹ́ ra ilé àbó fẹ́ kọ́lé ní, gbogbo tó bá ti pàtẹ́ mọ́ properties, òun ni àwọn ń dì pẹ̀lú ẹ̀. Bákan náà, headquarters wọn ó wà ní Àjà. Bákan náà, wọ́n tún ní branch náà sí Jọjú ní Sango Ọ̀tà ní Ogun State. Bákan náà, wọ́n tún ní branch sí UK náà, wọ́n ní branch sí ibẹ̀. So tí a bá fẹ́ mọ̀ much nípa ìrìn àjò business wọn lórí à ń ralẹ̀, à ń talẹ̀, à ń ta property yìí, tá a fẹ́ mọ̀ much, ẹ ní àǹfààní láti pè sórí fóònù nọ́mbà tẹ́ fi ń pè mí. From there, màá link to the office line wọn, so láti lè bá wọn sọ̀rọ̀ àti ohun tẹ́ bá ń fẹ́ ní wọ́n ṣe fún bí a ti ń fẹ́ ní jọjọ. So bí àwọn ètò tí ọ̀sẹ̀ ṣe lọ lélẹ̀, a ní àǹfààní láti pè mí fún ìlọsíwájú. Bóyá a rí pé ìrìnàjò wa ó dàbí pé ó fẹ́ sú àbí ayé kò fẹ́ yí wa náà ni, bí a bá lè ṣe tọ̀nà náà, a ní àǹfààní láti pè sórí nọ́mbà mi wọ̀nyí. Àbí company wa ni ó ti ń dágún ni, ẹ fẹ́ tó padà, àbí ohunkóhun, kò sí ohunkóhun tí èmi lè báyọ̀ ṣe nípa ìrìnàjò ìgbésí ayé ẹ̀. Àbí a fẹ́ dá company sílẹ̀ ni, time la lè dá company sílẹ̀, àbí mo fẹ́ bó kódà kó jẹ́ pé small scale business náà ni, time mo lè bẹ̀rẹ̀. Kódà bó tẹ̀ dábìí sílẹ̀ pé bí o fẹ́ ra mọ́tò ni, àbí o fẹ́ lọ ra property náà ni, ọjọ́ ló lè rà á jẹ́ pé a pẹ́ lọ títí tó lè sí wàhálà ní orí rẹ̀. Ẹ pè mí sórí aago mi, màá fún yín ní time and date tá a lè rin gbogbo àwọn ìrìn àjò yìí. Àbí a fẹ́ ṣe wedding, a fẹ́ ṣe wedding, a dẹ̀ fẹ́ mọ́jọ́ tó dáa fún wedding tá a fẹ́ ṣe, àbí o fẹ́ travel out, a dẹ̀ fẹ́ mọ́jọ́ tó dáa láti fi travel out. Ohunkóhun tó ń a lè máa ṣe, ohunkóhun tó ń a lè máa ṣe, àbí o fẹ́ ṣe birthday ni, torí lóòótọ́ a lè ṣe birthday, àmọ́ àwọn ọdún kan wà tó pé tá a bá ṣe birthday, ó máa ń yíwọ́. So irú àwọn ọdún wo ló jẹ́ tó pé a lè overgo lórí irú àwọn ọdún bẹ́ẹ̀? Ẹ pè mí, màá ṣe àlàyé, màá yànnà náà fún àwọn tó àti bí ó ti yẹ. So bí ètò ọ̀sẹ̀ ṣe lọ ní eléyìí, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa, á tún máa pè ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Orúkọ mi kò tí ì yí padà, èmi ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.